Àṣà tí ò bá ti bá ìgbà mu, ọmọ wa ó kọ́, ọmọ wa ò ní bá wa ṣe. Ara ẹ̀ náà ní ìlà, ìlà ò bá gbà mú mọ́. A ti mọ̀ léde pé ìlà bàbá ló impose ẹ̀ lọ́mọ ẹ̀ ṣe jọ́kọ́ ọmọ ìdàgbà kẹ́ẹ̀bí léèrè pé àṣà kan wà ó, ìlà ni o, a sì fi ọ̀bẹ sínú iná, a gbèsè ọ̀bẹ.
Ohun tó máa ṣẹlẹ̀ rèé o bí wọ́n bá gbé Sharia wá sílẹ̀ Yorùbá, pàápàá bó ṣe máa pa ọ̀pọ̀lọpọ̀ àṣà Yorùbá rẹ́. Ẹ gbọ́ ohun tí arábìnrin yìí sọ lórí ọ̀rọ̀ Sharia tí àwọn àgbà mùsùlùmí kan fẹ́ kí wọ́n gbé wá sí ilẹ̀ Yorùbá. Ẹ wo ọ̀rọ̀ yìí ti di yánpọnyánrin. Fọ́nrán kan lẹ̀ ń wò yìí ẹ níbi tí wọ́n ní wọ́n ti de ọmọ kan mọ́lẹ̀ nítorí pé kò lè ka Kùránì dáadáa gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé bí wọ́n bá wá gbé Sharia wá sílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí arábìnrin yìí ṣe sọnù fọ́nrán yìí, ṣé kò ní dá ọ̀pọ̀lọpọ̀ wàhálà lẹ̀ ẹ̀ tó fi di pé olódò kò ní lè rodò mọ́, ẹ̀ tó lóko ò ní lè lọ sóko déédéé mọ́? Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí o? Ẹ̀ arábìnrin yìí sọ̀rọ̀ nù fọ́nrán yìí o, àwọn ìdí pàtàkì tí àwọn ọmọ Yorùbá pọ́nbélé ò ṣe gbọ́dọ̀ gba Sharia láàyè ní ilẹ̀ Yorùbá. Lóòótọ́ àwọn kan tiẹ̀ ti ń protest ní àwọn ìlú kọ̀ọ̀kan bíi Ọ̀ṣun, Ìbàdàn pé àwọn ò fẹ́ Sharia ní ilẹ̀ Yorùbá o, bó tiẹ̀ jẹ́ pé àwọn mùsùlùmí kan tó jẹ́ olórí mùsùlùmí kan wọ́n jìjà tó tiẹ̀ jẹ́ pé Yorùbá ni wọ́n, pé wọ́n fẹ́ kí Sharia wá sílẹ̀ Yorùbá. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ń bẹ́nu fọ́nrán yìí o, nítorí arábìnrin yìí ó sọ òkodoro ọ̀rọ̀ lórí ìdí tí gbogbo ọmọ Yorùbá pátápátá ò ṣe gbọ́dọ̀ gbà kí wọ́n gbé Sharia wá sí ilẹ̀ Yorùbá. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Nítorí tí wọ́n bá gbé kinní yìí dé, ń tá àròkọ la máa bá, ń tá àròkọ o. Mo wá kí ìyá mi, ìyá kẹsẹ̀tì, ìyá yìí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà lọ. Àkọ́kọ́ náà, gbogbo àṣà wa lẹ ti parẹ́. Lánàá kan àwọn bàbá wa ń kọlà àti ráwọn àfáà tí wọ́n jáde tí wọ́n sọ pé ìlà kíkọ ò dáa. Òun lélẹ́yìí ká kọ́kọ́ sọ yẹn ná, kí n kọ́kọ́ sọ.
Irú ìlà tó ń kọ síyàn lẹ́ẹ̀kẹ́ náà kódà ṣẹ̀rí ọ̀farama. Àmọ́ wọ́ kọ́ lọ kọlà fúnra rẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́ lọ wálé ayé kẹ́kẹ́ rẹ̀, masha Allah la quwwata illa billah. Tí bàbá lọ bọ́ kọlà, ẹ̀rí pé tó máa fẹ́ kọlà fọ́mọ gan, àwọn bàbá lè gbé ọmọ wọn gbé sámọ́yà lọ́wọ́ tíyà ò ní máa ti ń ṣẹlẹ̀. So wọ́n máa wá lọ kọlà yìí tán, tí ń ta wí ti wà lẹ́ẹ̀kẹ́ ọmọ tí ò sí àpò ọ̀mà màná ni yóò tó rọ́mọ. Ìyá mi sunkún jọdún kan lọ torí ìlà tán lọ bá bù sọ́mọ rẹ̀ lẹ́ẹ̀kẹ́. Wọ́n ti wá dàgbà torí pé lànà kò sínú tíṣẹ̀rí àfaramọ́. Tó o ti wá dàgbà, ó wá ní máa wúra rẹ̀ nínú díngí pé ẹ ọkùnrin lọ dá báyìí, mo lọ dá sí. So ìlà yẹn kò sínú nǹkan tí Islam faramọ́. Ìwọ́n wa máa wò pé ah tó bá pé mo lá.
Ẹ ṣe ọ̀rọ̀ ni wọ́n sọ yẹn. Wọ́n ní ṣẹ̀ríà ò faramọ́ ká máa kọlà. Àwọn nǹkan tó ń gbé bọ̀ nìyẹn o. Tí wọ́n bá gbé ṣẹ̀ríà sílẹ̀ Yorùbá, kí ló fẹ́ fapò fẹ́ wé scarf, ó gbọ́dọ̀ da gbogbo ẹ̀ bolẹ̀ ni. Ṣẹ̀ríà ò faramọ́ ká máa kọlà. Kí ni ṣẹ̀ríà nínú ìran aládé? Ó ṣe jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n gbé lọ sílẹ̀ Lárúbáwá lẹ terrorize ẹ̀ lé wa lórí bíbá yìí. Ó ṣe jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe nílẹ̀ Lárúbáwá lọ́hùn lẹ ní dandan ìran ọmọ aládé gbọ́dọ̀ ṣe. Ṣèbí kálukú ló lójíṣẹ́.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ rí i pé ó lágbára nǹkan kì í sínú fọ́nrán yìí o.
Gbogbo àwọn nǹkan yìí wọ́n ti ń program ẹ̀ tipẹ́. Ìgbà tó di pé wọ́n ti sọ fáwọn bàbá wa ti tànà pé kò dáa kí wọ́n máa kọlà, wọn kọlà fún wọn mọ́. Ìlà dẹ̀ jẹ́ ìdánimọ̀ gẹ́gẹ́ bí èdè táwọn sọ bó ṣe jẹ́ ìdánimọ̀. Tẹ́ ẹ bá rí àwọn kan ń bu kẹ́kẹ́, àwọn kan ń bu àbàjá pélé. Ìdílé àwọn ọmọ ti tèmi pélé ni. Wọ́n á bu pélé yẹn, wọ́n á já wọn wọn sí wọn lójú.
Ẹ̀gbọ́n tèmi first born ó kọlà kẹ́kẹ́ ni wọ́n kọ. Bàbá wa kọlà, first born náà máa ń sọ kọlà fún. Gbogbo nǹkan yẹn, ọ̀làjú ti parẹ́ fún wa. Ẹ mọ̀ pé kì í ṣọ̀làjú nìkan ló parẹ́. Àwọn tí wọ́n ti gba owó lórí ẹnì kọ̀ọ̀kan nítorí ẹ̀sìn tí wọ́n ń gbowó ńlẹ̀ Lárúbáwá, àwọn gangan ni wọ́n ń ṣiṣẹ́ yẹn. Aláwo faramọ́ pé ká máa kọlà. Olódùmarè tó dá gbogbo kálukú, tó fún wọn ní àṣà àti ṣe bẹ́yìn ṣe máa máa lò sẹ̀mí nì. Ṣẹ̀rí ò faramọ́. Ṣé ṣẹ̀rí àwa faramọ́ ká ẹ jẹ wédú? Ṣẹ̀rí àwa faramọ́ ká ẹ máa jẹ́ Àkàndé, Àdìsá, Àlàbí, Àṣàkẹ́, Àṣàbí, Àríkẹ́, Àdùfẹ́, Àsùnlé, Àjílé? Ṣé ṣẹ̀rí àfaramọ́ ká ẹ máa jẹ́? Àìmọye nǹkan ni àwọn pípù yìí tí wọ́n ti damages sílé ayé Yorùbá. A kàn sọ pé ẹ èèyàn ń ṣe gbá, wọ́n ń ṣàwọ̀, wọ́n ti program àwọn pípù yìí ti program ẹ̀ tipẹ́. Wọ́n wá mú àwọn ọmọ àlè nínú àwọn ọmọ ọkọ, wọ́n wá ń fi wọ́n ṣe olórí. Àwọn kan iná máa sọ pé ṣẹ̀rí ò faramọ́ ká kúnlẹ̀ ká kí òbí, ṣẹ̀rí ò faramọ́ kí ọmọ sẹ̀san fúyà, ṣẹ̀rí ò faramọ́ kí obìnrin kó ṣe báyìí. Gbogbo nǹkan tí ṣẹ̀ríà dálé lórí, ṣẹ̀rí àwọn ó rọ obìnrin sẹ́yìn pátápátá. Ṣẹ̀ríà kò buyì fún obìnrin rárá bó ti wù ú kó mọ. Ṣẹ̀ríà àwọn yẹn kò fún obìnrin ní ọ̀wọ̀ bó ti wù ú kó mọ. Àmọ́ ṣá, ṣẹ̀ríà ó fún obìnrin lọ́wọ̀ nílẹ̀ Lárúbáwá.
Tó òun rèé o, ẹ̀yin èèyàn wa, gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ fọ́nrán yìí, ṣé ẹ rò pé ó lẹ́tọ̀ọ́ kí wọ́n gbé sàríà wá sílẹ̀ Yorùbá? Ó lẹ́tọ̀ọ́ níbi tí Kìrìsìtẹ́nì wà, táwọn ẹlẹ́sìn àbáláyé náà wà? Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, ẹ dá sí i. Kí lè ròyìn? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.